BGI TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo ìjọba tí láǹfààní láti máa gbọ́ wa, láti máa wà níkànnì amóhùnmáwòrán BGI TV. Ọdẹ ọdún bí àjèrè bí, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àǹfààní èyí tá a rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Kì í ṣe mímọ̀ ṣe wa orí ọ̀fẹ́ Ọlọ́run náà la rí gbà láti rí ọjọ́ òní láyọ̀ àti àlàáfíà. Ẹ káàbọ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀, níbi tá a ti máa fún yín ní àwọn ìròyìn ọlọ́lọ́kan òjọ̀kan gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jẹyọ nínú ìwé ìròyìn ojoojúmọ́ ilé wa. Tàná oníjọ tèní o, tèní oníjọ tàná, nítorí àtútù kó wọn débìbà fún yín ní òwúrọ̀ òní. Kókó àkọ́kọ́ àárọ̀ òní, gẹ́gẹ́ bí ìṣe wa, ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀, àfi tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà. Tó bá dọ́jà báyìí, wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́, Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, fẹ́lẹ́ ní gbogbo ènìyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè òun ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, kókó àkọ́kọ́ ní ọ̀rọ̀ tó sì wà ńlẹ̀ o láàrin orílẹ̀-èdè South Africa àti orílẹ̀-èdè Nàìjíríà lórí ìkọlù tí ń wáyé sáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Orílẹ̀-èdè South Africa, wọ́n ti kọ ohun tí orílẹ̀-èdè Nàìjíríà ń gbìyànjú láti béèrè fún o. Kí là ń béèrè fún? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n ti gbé òṣùbà káre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí ìgbésẹ̀ kan tó gbé. Irúfẹ́ ìgbésẹ̀ wo ni ààrẹ gbé? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, Peter Obi sọ di mímọ̀ pé inú òun bàjẹ́ látàrí àwọn ohun tó ń ṣẹlẹ̀ ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà. Kí ló ń ṣẹlẹ̀ lápá àríwá orílẹ̀-èdè Nàìjíríà? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, àjọ elétò ìdìbò lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti fẹ́ lójú sí o pẹ̀lú ọ̀sẹ̀ 2 tí wọ́n fi kún ètò èyí tó ń lọ lórílẹ̀-èdè Nàìjíríà. Ètò wo ni? Ẹ gbọ́ yẹn náà lórí ètò Ojúmọ́ Aláyọ̀ ní àárọ̀ òní. Bákan náà, gómìnà ìpínlẹ̀ Kogi, Òdòdó, ni ó ti pa á láṣẹ fún àwọn èèyàn tí ọ̀rọ̀ kàn wípé gbogbo àwọn ènìyàn tí wọ́n jó wọn, àwọn tí wọ́n wa ohun àlùmọ́nì tí wọ́n ń gbégi dínà àti máa san owó orí, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa finá mọ́ wọn. Gbogbo ẹ̀ lẹ́ máa gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun ó ti sọ di mímọ̀ pé rárá o, èmi ò fi ọwọ́ bo àwọn oníwà ọ̀daràn, èmi ò fi ọwọ́ bò wọ́n lórí o. Ẹnikẹ́ni tó bá ṣẹ̀, ẹ fi ọwọ́ òfin gbé. Ta ló ń bá wí? Ta ló ń sọ̀rọ̀ lásìkò yìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ọ̀kan lára àwọn ènìyàn tí àwọn náà jẹ́ olóṣèlú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ni ó ti ṣe àtìlẹ́yìn fún ìdásílẹ̀ ọlọ́pàá ìpínlẹ̀ o àti àgọ́ ọlọ́pàá ní àwọn apá ibìkan ní ilẹ̀ Yorùbá, ìpè eléyìí á tó fa àwọn èèyàn kan mọ́ra ní ilẹ̀ Yorùbá. Kí ni? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Bákan náà, ẹni tí yóò máa gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ó mà ti ṣe ìrànlọ́wọ́ owó rọ̀gbọ̀rọ̀gbò fún àwọn èèyàn tí iná ṣe ọṣẹ́ fún ní ọjà kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ gbọ́ bí gbogbo ẹ̀ ṣe lọ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti ṣe ìdárò ẹnìkan tó jẹ́ ọmọ Yorùbá kan èyí tó jáde kúrò láyé. Báwo ni ààrẹ ṣe ṣe àpèjúwe ẹni yìí? Ẹ gbọ́ lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún, tá a bá lọ, tá a bá dé, ká wá máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ pé ìkàlẹ̀.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, Èdùn ọ̀kẹ́ ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kẹ́ bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí 2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbí láti máa fún yín àwọn ìròyìn ẹlẹ́yọ kọ̀ọ̀kan lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ má gbàgbé wípé láǹfààní láti darapọ̀ mọ́ wa lójúòpó ìkànnì abánidọ́rẹ̀ẹ́ wa Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lórí Instagram, gbàgede ìmọ̀_22, lórí YouTube ńkọ́, Bàbá Gbàgede Ìmọ̀ làǹjẹ́ lórí YouTube. Ẹ jẹ́ ká wá máa mú wá lẹ́yọ kọ̀ọ̀kan. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé ìjọba orílẹ̀-èdè South Africa ni wọ́n ti kọ ìbéèrè orílẹ̀-èdè Nàìjíríà wípé kí wọ́n sanwó ìtanràn fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n kọ okòwò wọn sílẹ̀ àti dúkìá wọn sílẹ̀ láti sá kúrò lórílẹ̀-èdè náà wá sí orílẹ̀-èdè Nàìjíríà látàrí ìkọlù èyí tí ó ń wáyé? Ẹ má gbàgbé, ṣáájú lórílẹ̀-èdè Nàìjíríà ti sọ di mímọ̀ pé fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n pa dúkìá wọn àti okòwò wọn tì sí orílẹ̀-èdè South Africa, ó yẹ kí àwọn aláṣẹ orílẹ̀-èdè South Africa kí wọ́n ṣe bẹ́ẹ̀, kí wọ́n fún wọn ní owó gbà má bínú. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ yìí ti ṣe bẹ̀rẹ̀ ní ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí, níbi tí ẹni tí ń ṣe alábòjútó àgbà láti orílẹ̀-èdè Nàìjíríà lọ sí orílẹ̀-èdè South Africa, Tèmítọ́pẹ́ Àjàyí, ti ṣe sọ ọ́ di mímọ̀ pé gbogbo ìgbésẹ̀ ní ìlànà ní ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ti ń gbé báyìí o láti rí i pé àwọn tí wọ́n fi ara káṣá látàrí ìṣẹ̀lẹ̀ ìkọlù yìí ní ìjọba orílẹ̀-èdè South Africa wọ́n wá ohun tí ó dá fún. Níbi tí ọ̀rọ̀ wa dé dúró yìí, wọ́n ní alákòóso fún ọ̀rọ̀ ti iléeṣẹ́ ààrẹ ní orílẹ̀-èdè South Africa, Khumbudzo, òun ni ó ti sọ dímọ̀ pé láíláí irú eléyìí kò ní wáyé, gẹ́gẹ́ bó ṣe fìdí rẹ̀ múlẹ̀ lọ́jọ́ Ẹtì Friday, tó sì ń tẹnumọ́ wípé ìjọba orílẹ̀-èdè South Africa wọn ò ní sanwó kankan fún ẹnikẹ́ni tó jẹ́ ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí dúkìá wọn sì wà ní orílẹ̀-èdè South Africa. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé tí ó bá jẹ́ wípé wọ́n fi àwọn dúkìá yìí lélẹ̀ ní ìlànà tí ó tọ́ àti ìlànà tí ó yẹ, ó yẹ kí wọ́n tà á kí wọ́n tó kúrò lórílẹ̀-èdè South Africa, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ náà ìdí ọ̀rọ̀ náà múlẹ̀ sí iwájú. Bákan náà ló sọ ọ́ di mímọ̀ pé òun fẹ́ mọ̀ nípa àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan èyí tí wọ́n jẹ́ pé wọ́n ń lọ́wọ́ sí àwọn oògùn olóró àti àwọn nǹkan mìíràn èyí tí wọ́n wá ń ṣe ní orílẹ̀-èdè South Africa. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti wá fi kún ọ̀rọ̀ rẹ̀ wípé lọ́wọ́ yìí, ẹ má lọ máa rò ó, àní sanwó gbà má bínú kankan fún ẹnikẹ́ni tó fi dúkìá rẹ̀ sílẹ̀ lórílẹ̀‐èdè South Africa, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ọ̀rọ̀ tó ń jáde ní kíákíá láti ọ̀dọ̀ àwọn ti orílẹ̀‐èdè South Africa nípa ti ìkọlù tí ń wáyé sọ́dọ̀ àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà lórílẹ̀‐èdè náà, èyí tí ó mú kí àwọn ọmọ orílẹ̀‐èdè Nàìjíríà fi ipá kúrò ní orílẹ̀‐èdè South Africa. Níbi tí ọ̀rọ̀ dé dúró rèé o, nínú ìwé ìròyìn Vanguard nílẹ̀ òtìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀ sí ọwọ́ iwájú, níbi tí àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n mà ti ń ṣe bẹ́ẹ̀ gbóṣùbà káre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe bu ọwọ́ lu sísan owó àjẹ́lẹ̀ tó ń lọ bí mílíọ̀nù 39 bílíọ̀nù náírà fún gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì gẹ́gẹ́ bí owó tí wọ́n jẹ wọ́n. Ẹni tí ń ṣe ààrẹ fún àwọn ẹgbẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì yìí, Godwin Abumisi, òun ló sọ eléyìí dímọ̀ níbi ètò ìfọ̀rọ̀wérọ̀ kan ní iléeṣẹ́ amóhùnmáwòrán orílẹ̀-èdè Nàìjíríà kan. Níbẹ̀ ni ó ti fi ìdí rẹ̀ múlẹ̀ láti jẹ́ kí àwọn èèyàn mọ̀ wípé Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ẹ̀ka tí ń rí sí ọ̀rọ̀ owó níná lórílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti kéde rẹ̀ wípé wọn yóò bẹ̀rẹ̀ sí ní san owó yìí bẹ̀rẹ̀ láti ọjọ́ Ẹtì Friday àná yìí. Eléyìí ni ó fi wá jáde síta ló ti fi sọ ọ́ dímọ̀ pé ẹ wò ó, eléyìí ni a fẹ́ fi gbé òṣùbà káre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu àti ìṣèjọba rẹ̀, wípé ẹ wò ó, ọkàn wa balẹ̀ lórí ìṣèjọba yìí o, ní pé wọ́n sì mú ọ̀rọ̀ àwa òṣìṣẹ́ fẹ̀yìntì àti àwa àgbàlagbà lórílẹ̀‐èdè Nàìjíríà, wọ́n sì mú ọ̀rọ̀ wa lókùnkúndùn. Inú wa dùn púpọ̀ púpọ̀ fún ìṣèjọba Ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Ó ní kò sí ààrẹ kan lórílẹ̀‐èdè Nàìjíríà tó ti ṣe àṣeyọrí èyí tí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣe látìgbà tó ti dé ipò aláṣẹ yìí. Ó ní ó ti ṣe púpọ̀ o, ó ti ṣe púpọ̀ nínú ọ̀rọ̀ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀. Báyìí ni wọ́n ti wá fi ìdí rẹ̀ múlẹ̀ pé owó yìí ni wọn yóò bẹ̀rẹ̀ sí ní fún àwọn èèyàn tí ó kàn ní Kò pẹ́ kò pẹ́ yìí. Bákan náà ni wọ́n kí gbogbo àwọn ẹni wọ̀nyí tí wọ́n máa jẹ àǹfààní owó yìí, wọ́n kí wọn kú oríire wípé a dúpẹ́ o wípé ògùn aláàárù wa lórílẹ̀‐èdè Nàìjíríà kò ṣe bẹ́ẹ̀, kò já sí asán, àṣírí tí wípé kẹ́ ṣe púpọ̀ fún wa o. Gẹ́gẹ́ bí ẹnì yìí ṣe ti sọ dímọ̀ lórúkọ àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní orílẹ̀-èdè Nàìjíríà. Bákan náà ni wọ́n sọ di mímọ̀ pé Abumusi ó wá rọ gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ òṣìṣẹ́ fẹ̀yìntì lórílẹ̀-èdè Nàìjíríà ní pé kí wọ́n jẹ́ olótìtọ́ o sí ìṣèjọba ààrẹ Bọ́lá Ahmed Tinubu, kí wọ́n sì máa tẹ̀síwájú láti máa ṣe àtìlẹ́yìn fún ìṣèjọba rẹ̀ ṣáájú ètò ìdìbò ọdún 2027. Inú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe adíje dupò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú NDC, Ọ̀gbẹ́ni Peter Obi, ni ó ti ń fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn, ó ń kọminú lórí bí àwọn nǹkan kan bíi ebi bó ṣe ń wọ́pọ̀ ní apá àríwá orílẹ̀-èdè Nàìjíríà, tí ó sì ṣe àpèjúwe irúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí gẹ́gẹ́ bí ohun tí wọ́n lè gbé igi dínà rẹ̀. Bákan náà ló di ẹ̀rù ìṣẹ̀lẹ̀ yìí lé ìṣèjọba tí kò kájú òṣùwọ̀n, ó dì í lé wọn lórí ni o. Nínú àtẹ̀jáde kan èyí tí ó fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X rẹ̀ ni ó ti sọ dímọ̀ pé ẹ wò ó, eléyìí ló tún jẹ́ ọ̀rọ̀ ìkìlọ̀ láìpẹ́ èyí tí wọ́n fi sàmì sí ètò àyájọ́ oúnjẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì sọ dímọ̀ pé ẹ wò ó, lápá àríwá orílẹ̀‐èdè Nàìjíríà, àwọn aráabí yìí, ebi ń bá wọn fínra, oríṣiríṣi àwọn nǹkan ni wọ́n ń kojú. Gẹ́gẹ́ bí Peter Obi ṣe ti sọ di mímọ̀ wípé kódà pẹ̀lú àkọsílẹ̀ kan tí United Nations fi léde, ó ti fi hàn wípé orílẹ̀-èdè Nàìjíríà, ìṣòro tá à ń kojú ní apá àríwá, ìṣòro ebi òun ló pọ̀ níbẹ̀. Ó ní ẹ wò ó, àwọn èèyàn bíi mílíọ̀nù 17 ní àwọn ìpínlẹ̀ mẹ́sàn-án tí ó wà ní apá àríwá ló jẹ́ wípé wọ́n kojú ìṣòro ebi. Gẹ́gẹ́ bí Peter Obi ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, ó wá ní tá a bá tún wo àkọsílẹ̀ àwọn orílẹ̀-èdè tí ebi ń bá fínra, rí wípé orílẹ̀-èdè Nàìjíríà ó wà níbẹ̀, pàápàá nípa ti àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ìṣòro ètò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà, nítorí ó fi ìdí rẹ̀ múlẹ̀ pé ìṣòro ètò ààbò yìí gan ni kò jẹ́ káwọn àgbẹ̀ lọ sí oko mọ́ láti lè sọ di mímọ̀ pé àwọn fẹ́ pèsè oúnjẹ fún àwọn ará ìlú. Gómìnà àná ní ìpínlẹ̀ Anambra ó wá ké sí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà, ìjọba ìpínlẹ̀, wípé ẹ gbìyànjú, ẹ bu omi rin ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ọ̀gbìn ní orílẹ̀-èdè Nàìjíríà kó jẹ́ lọ́pọ̀ lọ́pọ̀ yanturu. Inú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ ń kùn bẹ́ẹ̀, ẹ jẹ́ ń lọ sí ọ̀dọ̀ àjọ elétò ìdìbò ní orílẹ̀-èdè Nàìjíríà, INEC, ni wọ́n ti sún síwájú pẹ̀lú ọ̀sẹ̀ 2 o. Tá a bá ń sọ̀rọ̀ nípa ètò ìforúkọsílẹ̀ fún káàdì ìdìbò alálòpẹ́, nìyẹn PVC, wọ́n ti fi ọ̀sẹ̀ 2 kún lásìkò yìí. Ẹ má gbàgbé wípé ọjọ́ 18 oṣù kẹjọ ọdún tó kọjá ni wọ́n ti bẹ̀rẹ̀ o, tó sì yẹ kó wá sí ìdánudúró lọ́jọ́ 10 oṣù keje ọdún tí a wà yìí. Níbi tí ọ̀rọ̀ wá dé dúró yìí, ẹnìkan tó jẹ́ ọ̀kan gbòógì nínú àjọ elétò ìdìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, Muhammed Haruwa, ni ó ti wá fi ọ̀rọ̀ kan léde nínú àtẹ̀jáde tí wọ́n fi léde lọ́jọ́ Ẹtì Friday wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí o, a rí wípé àwọn ibi tó yẹ ká dé àti débẹ̀ ni a ṣe fẹ́ fi ọ̀sẹ̀ 2 kún ètò yìí láti fún àwọn èèyàn náà láǹfààní láti lè wá kópa níbi ètò náà. Ó wá ṣe àlàyé sí iwájú wípé gbogbo àwọn èèyàn tí wọ́n bá ti yege láti kópa níbi ètò yìí, kí wọ́n tètè lọ ṣe bẹ́ẹ̀, kí wọ́n tètè lọ fi orúkọ sílẹ̀. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ fún àwọn ènìyàn tí ọ̀rọ̀ kàn, ó ní àǹfààní ńlá rèé fún àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti lè lọ forúkọ sílẹ̀, kí àwọn náà sì ṣe ojúṣe wọn gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ní báyìí, wọ́n ti fẹ́ lójú, ó wá di ọjọ́ 24 oṣù tí a wà yìí, ọjọ́ Ẹtì Friday tó bọ́ sí, tí ètò náà yóò máa wá sí ìdánudúró. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní gbogbo ohun tí ó bá tún kàn lórí ọ̀rọ̀ yìí, wọn yóò máa fi tó àwọn ará ìlú létí. Wọ́n wá rọ gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà nípa ṣàmúlò àǹfààní yìí o, ó ṣeé ṣe ká má tún lè sún sí iwájú mọ́, gẹ́gẹ́ bí àjọ elétò ìdìbò ṣe ti fi léde. Inú ìwé ìròyìn The Nation lẹ́wọ́ ti rí ká lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ kó ń bẹ̀, ẹ jẹ́ lọ sí ìpínlẹ̀ Kogi, níbi tí gómìnà wọn ní ìpínlẹ̀ Kogi, Alhaji Ahmed Usman Ododo, ti paláṣẹ wípé ó yá o, ẹ bẹ̀rẹ̀ sí ní finá mọ́ gbogbo àwọn ní àlùmọ́nì tí wọ́n ń wa èkùsà, tí wọ́n ń gbé igi dínà àti máa sanwó orí, tí wọ́n sì ń kó oríṣiríṣi ẹrù Kódà ó sọ débi wípé ẹrù tí wọ́n kó yìí, ó ṣeéṣe kí wọ́n máa fi ba ojú ọ̀nà tuntun èyí tí wọ́n ṣẹ̀ ṣe jẹ́ ní ìlú Lọ́kọ́jà. Òdòdó òun ló pa àṣẹ ọ̀rọ̀ yìí lásìkò tó ṣe àbẹ̀wò sí àwọn ojú ọ̀nà tí ìpalára ti dé bá, tí wọ́n sì ń ṣiṣẹ́ lọ lé lórí lásìkò yìí. Ó wá sọ dímọ̀ pé ṣẹ́ rí àkànṣe iṣẹ́ tí à ń ṣe yìí, ó jẹ́ èyí tí àṣeyọrí lè dé bá sí lọ́jọ́ iwájú látàrí tí àwọn èèyàn bá ń san owó orí wọn lóòrèkóòrè. Ó wá fi ọ̀rọ̀ léde wípé ẹnikẹ́ni, àwọn ènìyàn kéèyàn tí wọ́n bá rí wípé wọ́n jẹ̀bi wípé wọ́n ń gbé igi dínà àti máa sanwó orí, kí wọ́n ṣe ohun tí ó tọ́ àti ohun tó yẹ fún àwọn aráabí yìí. Bákan náà ni ó sọ dímọ̀ pé ṣe rí gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn ohun àlùmọ́nì tí wọ́n kó sínú ọkọ̀ tí wọ́n fi ń gba ojú ọ̀nà yìí, tí wọ́n fi ń bọ ọ̀nà jẹ́, tí wọ́n túkọ̀ láti sanwó orí láti ìsìn lọ, ẹ jẹ́ kí òpin dé bá gbogbo ẹnikẹ́ni tẹ́ bá rí ipò jẹ̀bi àwọn nǹkan wọ̀nyí, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣe kíni, ẹ bẹ̀rẹ̀ sí ní fi imú rẹ̀ kàtà òfin. Gómìnà ìpínlẹ̀ Kogi Òdòdó òun ló pàṣẹ ọ̀rọ̀ yìí síta. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́wọ́ ti rí kà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ jẹ́ á lọ sókè lọ́hùn-ún, tí n bá lọ tí n bá dé, kí wọ́n máa mú àwọn ìròyìn tó kù fún yín lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tá a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ẹ ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, iléeṣẹ́ náà kò ní dàrú, iléeṣẹ́ náà á máa dàgbà sókè ní. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún níbi tí a dé dúró yìí láti máa fún yín ní àwọn ìròyìn èyí tí ó kù fún ti àárọ̀ òní lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Ẹ má gbàgbé wípé ìpolówó ọjà làgúnmọ́wọ́, ẹ jẹ́ ká fi tiwa gbé tiyín lárugẹ kó lè rí bó ṣe yẹ kó rí. Àwọn tí wọ́n ti bá wa dòwò pọ̀ lọ́lẹ̀ ìròyìn pé ọ̀gá nìkan láwùjọ òkúta. Ó yá o, ní pápápá kí n tó mẹ́nu kúrò lórí ọ̀rọ̀ ajé, ẹ má gbàgbé pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ tó ń bọ̀ lójú amóhùnmáwòrán yín òun ní kẹ́yìn láǹfààní láti gbàdé ẹ̀ka ìpolówó ọjà wa. Ẹ̀yẹn tó wá wò kẹsì rí i pé dídùn lọ́sàn àsòfò yín. Ó yá o, ẹ jẹ́ ká lọ sí ìpínlẹ̀ Ọ̀ṣun lórí ọ̀rọ̀ ètò ààbò àti àwọn oníwà ọ̀daràn ní o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ni ó ti kéde rẹ̀ fún àwọn àjọ elétò ààbò ní orílẹ̀-èdè Nàìjíríà wípé ẹ mú wọn, ẹ fi ọwọ́ òfin gbé gbogbo àwọn èèyàn tí wọ́n bá ń lọ́wọ́ sí ìwà ọ̀daràn, tó fi mọ́ ẹni tí igbá ìwà náà bá ṣí mọ́ lórí nínú mọ̀lẹ́bí mi. Ọ̀rọ̀ yìí ni gómìnà Adélékè sọ láti fi tako ọ̀rọ̀ ẹ̀sùn kan tí wọ́n fi kàn án wípé òun ló ń fi ọwọ́ bo àwọn oníwà ọ̀daràn ní ilé ìjọba tó wà ní ìlú Òṣogbo. Gómìnà yìí sọ eléyìí mọ̀ lọ́jọ́ Ẹtì Friday àná lásìkò tí ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá orílẹ̀-èdè Nàìjíríà Ọlátúnjí Dísù tí ó ṣe àbẹ̀wò sí ọ́fíìsì rẹ̀ ní ìlú Òṣogbo. Níbẹ̀ ni wọ́n ti mẹ́nubà ọ̀rọ̀ yìí wípé ó dàbí pé agbègbè yín ni àwọn arábì yìí ń fi orí pamọ́ sí o. Nígbà tí gómìnà Adeleke yóò gba gbohùngbohùn láti sọ̀rọ̀, ó ní ẹ wò ó, kò sóhun tó jọ o wípé èmi ń fi ọwọ́ bo àwọn oníwà ọ̀daràn. Ó wá sọ di mímọ̀ pé ẹnikẹ́ni tẹ́ ẹ bá rí wípé ó jẹ̀bi irúfẹ́ ẹ̀sùn yìí ní apá ọ̀dọ̀ tèmi, ẹ rí i pé ẹ fi ọwọ́ òfin gbé wọn. Ó ní ẹ wò ó, gbogbo àwọn ènìyàn tẹ́ bá rí pẹ̀lú mi, èmi ò lè fọwọ́ bo àwọn oníwà ọ̀daràn. Tẹ́ bá rí wọn pẹ̀lú mi tó jẹ́ pé wọ́n jẹ̀bi àwọn ẹ̀sùn ìwà ọ̀daràn láwùjọ, ẹ fi ọwọ́ òfin gbé wọn. Kódà bó jẹ́ ọmọ mi ọkùnrin òun lẹ Ló jẹ̀bi ẹ̀sùn ìwà ìdàlúrú, ẹ ṣe bẹ́ẹ̀, ẹ fi ọwọ́ òfin gbé. Gẹ́gẹ́ bí ó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀, gómìnà dẹ̀ ṣe bẹ́ẹ̀ gbé òṣùbà káre fún ọ̀gá àgbà fún iléeṣẹ́ ọlọ́pàá látàrí bí ó ṣe ṣe ìlérí níta gbangba láti wá nǹkan sí ọ̀rọ̀ àwọn iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, tó sì rọ àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun wípé ẹ ṣojúṣe yín o gẹ́gẹ́ bó ṣe yẹ kẹ́ ẹ ṣe, ẹ má rọlé apá kan dápá kan sí. Ó sọ di mímọ̀ pé inú mi dùn wípé ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá wọ́n wá síbí yìí lónìí, àdìjú pé a ti jọ fi àyè gba ara wa nípa ti àwọn ọ̀rọ̀ tá a jọ sọ láàrin ara wa wípé èmi o, gómìnà Adeleke, èmi ò ní fi àyè gba ìwà ọ̀daràn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Torí náà nínú mi ṣe máa ń dùn tí wọ́n bá ń fi ọwọ́ òfin gbé àwọn ẹni wọ̀nyí. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ sí iwájú fún ọ̀gá àgbà iléeṣẹ́ ọlọ́pàá Ọlátúnjí Dísù tí ó ṣe àbẹ̀wò sí ìpínlẹ̀ Ọ̀ṣun ní àná. Bákan náà, ẹni tí ń ṣe alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀ṣun, Ibrahim Gordon, òun náà sọ tirẹ̀ o. Ó ní ẹ wò, àwa náà ń gbìyànjú lápò ọ̀dọ̀ tiwa láti rí ọwọ́ tó gbogbo àwọn ènìyàn tí wọ́n jẹ́ oníwà ọ̀daràn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí ẹni yìí ṣe ti sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ní báyìí tá a ti gbọ́ láti ẹnu ẹni tí ń ṣe gómìnà ní pé àwọn ò fi ọwọ́ bo àwọn ẹni wọ̀nyí lójú, ọkàn wa balẹ̀ báyìí, á tún tẹ̀síwájú nípa ti iṣẹ́ wa. Nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ n tẹ̀sí ọwọ́ iwájú. Ó di ìpínlẹ̀ Ọ̀yọ́ o. Ọ̀kan lára àwọn olóṣèlú gbòógì ní ìpínlẹ̀ Ọ̀yọ́ nínú ẹgbẹ́ òṣèlú APM ti gómìnà onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé, ìyẹn Ambassador Olúfẹ́mi Àjàdí Ògúntóyìnbó, òun ni ó ti ṣe ìlérí láti ṣe àtìlẹ́yìn fún àgbékalẹ̀ àgọ́ ọlọ́pàá ní ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ pé gbogbo àwọn nǹkan wọ̀nyí ni ó ṣe pàtàkì fún ohun tó dàbí ètò ọrọ̀ ajé láti lè máa gbèrú sí i. Kódà ìbádòwòpọ̀ á máa wáyé ní agbègbè náà, àlàáfíà á dẹ̀ tún jọba tírúfẹ́ nǹkan wọ̀nyí bá wà ní irúfẹ́ ibí yìí. Àjàdí, ẹni tó ṣe ìlérí yìí lásìkò tó ṣe àbẹ̀wò sí ibi tí iṣẹ́ ti ń lọ lọ́wọ́lọ́wọ́, tá a bá ń sọ̀rọ̀ nípa iléeṣẹ́ ọlọ́pàá kan níbi tí ẹni tí ń ṣe CSP Adéníjì Ọpẹ́yẹmí, ẹni tó ṣojú fún alábòójútó fún iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ tó ṣojú fún, níbẹ̀ ni wọ́n ti ń ṣe gbogbo àyẹ̀wò yìí tí ẹni tí ń ṣe Àjàdí tí wọ́n sọ dímọ̀ pé ṣe rí àbádòfin àbátẹfẹ́ ṣe yìí, àbátẹ gbé kalẹ̀ yìí láti gbé iléeṣẹ́ ọlọ́pàá kalẹ̀ yóò ṣe àǹfààní púpọ̀ púpọ̀ fún ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé. Onítàbá wò ó, ètò ààbò tó bá ti múnádóko òun ló lè jẹ́ kí ìdàgbàsókè wáyé ní àwọn agbègbè kan. Gẹ́gẹ́ bí ó ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ pé irú eléyìí á tún fi ọkàn àwọn alábàádòwòpọ̀, á fi wọ́n lọ́kàn balẹ̀ wípé ibi tá à ń lọ yìí kò sí ewu fún wa, kò sí ìbẹ̀rù fún wa. Àjàdí wa sọ di mímọ̀ wípé ẹ wò ó, kódà kò tán síbẹ̀, á tún jẹ́ kí ìwà ọ̀daràn kó máa ní àdínkù nípa ti àwọn nǹkan tó máa ń ṣẹlẹ̀ láwùjọ. Gẹ́gẹ́ bó ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé níbi tí ọ̀rọ̀ dé dòye, èmi náà á kún yín lọ́wọ́ láti rí pé ẹ ṣe àṣeyọrí nípa ti ìdásílẹ̀ àbí àgbékalẹ̀ iléeṣẹ́ ọlọ́pàá ní ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé. Ẹ jẹ́ n kúrò níbẹ̀, ẹ jẹ́ kí n tún lọ sí ọ̀dọ̀ ẹni tí wọ́n gbé àsíá ẹgbẹ́ òṣèlú APC fún láti jáde dupò gómìnà ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn aṣòfin Sharafadeen Alli ni ó ti ṣe ìlérí ìrànlọ́wọ́ owó tó lọ bí ₦25 million fún àwọn olùtajà tí wọ́n fi ara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná èyí tó wáyé ní ọjà Bòdè ní ìjọba ìbílẹ̀ Ìbàdàn South West Local Government ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó kéde eléyìí lásìkò tó bá wọn kẹ́dùn nípa ti ìṣẹ̀lẹ̀ èyí tí ó wáyé yìí, tó sì kí wọn wípé Ọlọ́run á fi ọ̀pọ̀ rọ́pò. Àwọn olùtajà tí wọ́n kí káàbọ̀, àwọn bàbá ọlọ́jà Sàláwù Ọlọ́ya àti ìyálọ́jà Síkírá Alájà ni wọ́n kí ẹnì yìí káàbọ̀, tí òun náà sì bá wọn kẹ́dùn, tó sì ṣe ìlérí wípé níbi tí ọ̀rọ̀ dé dúró yìí, bí ẹ ṣe ń la àwọn nǹkan wọ̀nyí kọjá, ó ń ṣe mí náà lápá kan pẹ̀lú bí nǹkan ṣe rí lórílẹ̀‐èdè Nàìjíríà yìí. Nítorí náà, mo máa ṣe ìlérí owó tó ń lọ bíi ₦25 million.
Fún yín fún àwọn ènìyàn tí wọ́n fi ara kááṣá níbi ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná yìí. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀, wọ́n ní ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n sì ń ní ìgbàgbọ́ wípé àwọn yóò fi ara jìn láti dá ìrètí ọ̀tun padà sí ìpínlẹ̀ Ọ̀yọ́ nípasẹ̀ àwọn àkànṣe iṣẹ́ lọ́lọ́kan òjọ̀kan. Bákan náà, ẹni tó jẹ́ woman leader ẹgbẹ́ òṣèlú APC ní ìpínlẹ̀ Ọ̀yọ́, òun náà sọ̀rọ̀. Òun ni mo fún yín ní ₦5 million fún gbogbo ohun tí ó bá yẹ kẹ́ ẹ fi ṣe látàrí ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná èyí tí ó ṣẹlẹ̀. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Punch lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́ ní àárọ̀ òní. Ó yá, ẹ wá gbọ́ ẹni yìí tó jáde kúrò láyé. Ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ló ti kẹ́dùn, ló ti ṣe ìdárò àgbà ìpínlẹ̀ kan, ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ olóṣèlú ní ìpínlẹ̀ Èkó, Alhaji Ganiu Kọ́lápọ̀ Òsénì. Nínú àtẹ̀jáde kan èyí tí wọ́n fi léde lójú òpó abẹ́yẹfò Twitter X lọ́jọ́ Ẹtì Friday ní Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ti ṣàpèjúwe Òsénì gẹ́gẹ́ bí alágbára nínú ìṣèjọba àwarawa tó sì ní àfojúsùn gidi ní ìgbà ayé rẹ̀. Ẹni tí ń ṣe Tinubu, òun ní ẹ wò ó, irú ẹni yìí, àdánù ńlá ló jẹ́ fún wa o ní orílẹ̀-èdè Nàìjíríà, ní ìpínlẹ̀ Èkó. Gẹ́gẹ́ bó ṣe fi ìdí ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀, ó ní ọ̀pọ̀ ohun mèremère ní Òsínì ti fi kópa tó nítumọ̀ ní ìgbà ayé rẹ̀ lórílẹ̀-èdè Nàìjíríà. Kódà, òun gangan ló jẹ́ akọ̀wé sí olóyè Ọbáfẹ́mi Awólọ́wọ̀ nínú ẹgbẹ́ Unity Party ní Èkó ní ìgbà náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ ipò, kódà òun ló ti ṣe àgbékalẹ̀ àwọn nǹkan kan ní ìpínlẹ̀ Èkó láyé bàbá wa Awólọ́wọ̀. Ó ní ẹ wò ó, òun gan ló mú mi wá sínú ètò òṣèlú tó sì dúró tì mí digbidigbi nígbà tí mo jẹ́ aṣòfin tó ń ṣojú fún ìpínlẹ̀ Èkó ní ìgbà náà, kó tó di wípé mo tó wá di gómìnà ní ìpínlẹ̀ Èkó. Oríṣiríṣi ọ̀rọ̀ ní ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà Bọ́lá Ahmed Tinubu sọ nípa bàbá yìí, ẹni tí ó jáde kúrò ní ayé. Ẹ fẹ́ kà á nínú ìwé ìròyìn Daily Post lẹ́ọ̀tìríkà lẹ́kùnrẹ́rẹ́. Ẹ ti gbọ́ bá a ṣe mú wá sí etí ìgbọ́yín. Ó yá o, ẹ jẹ́ ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan. Ẹ ti gbọ́ ohun tí àwọn ọmọ orílẹ̀-èdè South Africa sọ ní pé láíláí o, ẹ lọ tú dànù, àwọn ò ṣetán láti san owó ìtanràn àbí owó gbà má bínú fún àwọn èèyàn tí wọ́n kọ dúkìá wọn sílẹ̀ ní orílẹ̀-èdè South Africa. Ẹ kí lẹ rí sí irú eléyìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Bákan náà, ẹ wá gbọ́ o, àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì ní orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n ti gbé òṣùbà káre fún Ààrẹ Bọ́lá Ahmed Tinubu látàrí bó ṣe bu ọwọ́ lu sísan owó àjẹ́lẹ̀ àwọn aráabí. Kí lẹ rí sí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Ẹ wò, inú mi bàjẹ́ púpọ̀ púpọ̀ pẹ̀lú bí ebi ṣe ń ṣọṣẹ́ fún wọn ní apá àríwá lórílẹ̀-èdè Nàìjíríà. Peter Obi ló sọ bẹ́ẹ̀ o. Kí lẹ rí sí ọ̀rọ̀ rẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Àjọ elétò ìdìbò INEC ni wọ́n ti fi ọ̀sẹ̀ 2 kún ètò ìforúkọsílẹ̀ káàdì ìdìbò alálòpẹ́. Kí lẹ rí sí nípa ti àwọn? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Òdòdó ló ti pa láṣẹ wípé kí wọ́n lọ fíná mọ́ gbogbo àwọn èèyàn tí wọ́n ń gbégi dínà àti máa sanwó orí, pàápàá jùlọ àwọn tí wọ́n lọ́wọ́ sí ohun àlùmọ́nì. Ó ní kí wọ́n bẹ̀rẹ̀ sí ní fíná mọ́ wọn. Kí lẹ rí sí ìgbésẹ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa ní àárọ̀ òní. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adélékè ni ó ti sọ di mímọ̀ wípé èmi ò fọwọ́ bò wọ́n lórí o, àwọn oníwà ọ̀daràn, ẹnikẹ́ni tẹ́ ẹ bá ti rí tó bá jẹ́ ọmọ mi náà ní, ẹ fi ọwọ́ òfin gbé. Inú ìwé ìròyìn Daily Post láti kà á. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Bákan náà, Àjàdí ni ó mà ti sàn kankan nípa ti ìdásílẹ̀ ọlọ́pàá, àgọ́ ọlọ́pàá ní ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ó ní tí eléyìí bá wà níkàlẹ̀, á tún jẹ́ kí ètò ààbò ó múnádóko, á tún lè fa ojú àwọn alábàádòwòpọ̀ mọ́ra sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí lẹ rí sọ̀rọ̀ rẹ̀? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ jẹ́ á kúrò níbẹ̀, ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe adíje dupò gómìnà lábẹ́ òrùlé ẹgbẹ́ òṣèlú APC, Aṣòfin Sharafadeen ló mà ti ṣèrànlọ́wọ́ owó rọ̀gbọ̀rọ̀gbọ̀ fún àwọn ènìyàn tó fi ara kááṣá ìṣẹ̀lẹ̀ ìjàmbá iná tó wáyé ní ọjà kan ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Kí lẹ rí sí ọ̀rọ̀ yìí? Ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Ẹ wò ó, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó ti ṣe ìdárò Alhaji Kọ́lá Òsénì tí ó jáde kúrò láyé. Kí lẹ rí sí àwọn nǹkan wọ̀nyí? Ìròyìn yìí tá a ti mú wá sí ti wọ̀nyí, ẹ fi ránṣẹ́ sí abẹ́ comment section wa. Oníyàn ṣe wọn lọ́kà ṣe gbogbo yín tẹ̀fẹ́ bá jẹ́. Adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wo ní bàjẹ́. Níbi la ó rí mọ́ fún ti ìròyìn lórí ètò Ojúmọ́ Aláyọ̀.
Títí dìgbà mìíràn tá a fi láǹfààní láti máa kọ̀tún ètò yìí wá sí etí ìgbọ̀nyín. Ojú ní mí, mi kì í ṣàmì forúkọ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ mi, Fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Èmi kọ́, Ọlọ́run ọba òkè ló ń fún mi ṣe ní gbogbo ìgbà. Ẹ wo àmúbọ̀ ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa la ó máa ṣe nǹkan, nǹkan níṣẹ́ wa o. Ire o, ire kàbìtì. Ẹ káàbọ̀ padà láti òkè lọ́hùn-ún. Ẹ wò, ẹ jẹ́ ká máa tẹ̀ ẹ́ lọ jẹ́jẹ́ ń báyìí lásìkò yìí. Ìgbà míì àyà wà kò ní sọ̀rọ̀, ìgbà míì ọ̀rọ̀ á wà kò ní sáyè. Ọlọ́gbọ́n lọ̀rọ̀ mi lè yé lásìkò yìí. Ó yá, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní mú lórí pápá níbi tí a dé dúró lásìkò yìí láti máa fún yín ní àwọn ìròyìn eré ìdárayá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀ ní àárọ̀ òní. Ẹ wá gbọ́ ibi tí mo ti fẹ́ bẹ̀rẹ̀ rèé, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ẹni tí ń ṣe Lamine Yamal, òun ló mà ti ṣe bẹ́ẹ̀ fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àkọsílẹ̀ ẹni tí ń ṣe agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Jay-Jay Okocha. Tá bá ń sọ̀rọ̀ nípa àwọn ègé lọ́tùn lósì èyí tí Jay-Jay Okocha ti láǹfààní láti fi ìtàn rẹ̀ balẹ̀ ní agbo àwọn bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá, gẹ́gẹ́ bí wọ́n ṣe wá fi ìdí rẹ̀ múlẹ̀ lásìkò yìí wípé Lamine Yamal, agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Spain, òun ni ó ti di ẹni ń fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú àkọsílẹ̀ ègé ti ọdún 1998, gẹ́gẹ́ bí ó ṣe wà nínú àkọsílẹ̀ fún Austin Jay-Jay Okocha. Níbi tí ọ̀rọ̀ dédò yìí, wọ́n ti sọ di mímọ̀ pé ẹ wò, Lamine Yamal, ẹ jẹ́ ká wo ibi tí yóò bá ọ̀rọ̀ rẹ̀ dé. Ó ti fi ẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú Jay-Jay Okocha. Ẹ jẹ́ ká wo ibi tó máa padà yọrí sí. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká tẹ̀sí ọwọ́ iwájú. Eléyìí ló mà ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ẹni tí ń ṣe Victor Osimhen ni wọ́n sọ ọ́ di mọ̀ pé ẹni tí ń ṣe aṣojú rẹ̀, agent rẹ̀, ló ti rìnrìn àjò lọ sí orílẹ̀-èdè Spain o, ní ọ̀dọ̀ àwọn ti Real Madrid láti lọ sọ ọ̀rọ̀ pọ̀ pẹ̀lú wọn lórí tani, lórí Victor Osimhen náà ní o. Àti mọ̀ bí nǹkan ṣe ń lọ, bóyá wọn yóò gbé Victor Osimhen wọlé àbí kí ni gbogbo eléyìí fẹ́ dálé lórí, nígbà tí a rí ẹni tí ń ṣe aṣojú fún Victor Osimhen tó ti ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Spain nínú ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid. Gbogbo ẹ̀ àti mọ̀bí tí yóò padà yọrí sí fún ikọ̀ agbábọ́ọ̀lù Real Madrid àti Galatasaray. Ẹ jẹ́ ká kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ti Ghana. Ẹni tó ti fi ìgbà kan rí jẹ́ agbábọ́ọ̀lù lọ́wọ́ wájú fún orílẹ̀-èdè Ghana, Asamoah Gyan, ni ó ti sọ di mímọ̀ pé bí orílẹ̀-èdè rẹ̀ Ghana ṣe já kúrò níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé tí wọ́n pàdánù pẹ̀lú àmì ayò 1-0 sí ọwọ́ Colombia lánàá ló jẹ́ ohun tí ó bà òun lọ́kàn jẹ́ púpọ̀ púpọ̀, wípé ìṣọwọ́ tí wọ́n fi gbá bọ́ọ̀lù náà lánàá, inú òun ò dùn rárá rárá, wípé wọ́n pàdánù sọ́wọ́ orílẹ̀-èdè Colombia. Gẹ́gẹ́ bí Asamoah Gyan ṣe ti sọ di mímọ̀ wípé ó bani nínú jẹ́ púpọ̀ púpọ̀ wípé wọn kò lè fi hàn gbogbo ayé wípé àwọn lè jáwé olúborí nígbà tí wọ́n kojú irúfẹ́ orílẹ̀-èdè báyìí, gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ di mímọ̀ nínú ọ̀rọ̀ èyí tí Asamoah Gyan èyí tí ó fi léde lẹ́yìn tí wọ́n na orílẹ̀-èdè rẹ̀ ní àná òde yìí. Ìyẹn jẹ́ gẹ́gẹ́ bó ṣe jẹ́ ní apá abẹ yẹn. Ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ti Cape Verde, níbi tí wọ́n ti sọ di mímọ̀ pé Cape Verde, bó tilẹ̀ jẹ́ pé wọ́n já kúrò níbi ìdíje ife ẹ̀yẹ àgbáyé nígbà tí wọ́n na orílẹ̀-èdè, nígbà tí wọ́n jẹgba lọ́wọ́ orílẹ̀-èdè Argentina, síbẹ̀síbẹ̀ wọ́n ní wọ́n tún ní àkọsílẹ̀ kan gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan tó wá láti ilẹ̀ adúláwọ̀ tí yóò ṣe bẹ́ẹ̀ gbá góòlù tó ju ẹyọ kan wọlé lọ nígbà tí wọ́n bá ń kojú orílẹ̀-èdè tí ó ti gba ife ẹ̀yẹ àgbáyé rí, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ wípé ní báyìí wọ́n ti pa àkọsílẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà rẹ́. Ẹ má gbàgbé pé ọdún 2014 ní orílẹ̀-èdè Nàìjíríà láǹfààní láti ṣe irú eléyìí nígbà tí wọ́n kojú orílẹ̀-èdè Argentina, ṣùgbọ́n lásìkò yìí wọ́n ti ní àwọn Cape Verde ni wọ́n ti ní àkọsílẹ̀ náà lọ́wọ́, gẹ́gẹ́ bí wọ́n ṣe fi ìdí rẹ̀ múlẹ̀ nípa ti ìyẹn. Ó yá, ẹ já kúrò níbẹ̀, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ ẹni tí ń ṣe aṣọ́lé fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Cape Verde, Òun ni ó ti ń sọ àwọn nǹkan kan báyìí nípa ti ohun tí Lionel Messi èyí tí ó sọ fún lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ àná. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ìfẹsẹ̀wọnsẹ̀ àná yìí, òun ló jẹ́ èyí tí ó lágbára jù púpọ̀ púpọ̀, ṣùgbọ́n ó dùn àwọn tí orílẹ̀ Cape Verde wípé wọ́n já kúrò níbi ìdíje náà. Aṣọ́lé wọn, ìyẹn Vozinha, òun ni ó ti sọ dímọ̀ pé ṣé mọ nǹkan tí Lionel Messi sọ fún mi lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ àná òde yìí? Vozinha ni ó sọ dímọ̀ pé òun tilẹ̀ mọ̀ wípé òun ṣe dáadáa níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà ní àná òde yìí, bó tilẹ̀ jẹ́ pé àwọn láǹfààní láti tẹ̀sí ọwọ́ iwájú sí ìpele tí ó kàn. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà ni Vozinha wá sọ dímọ̀ pé Messi sọ di mímọ̀ fún òun wípé aṣọ́lé gidi, aṣọ́lé ńlá ni ìwọ, ó ti dá púpọ̀ púpọ̀ fún inú ikọ̀ agbábọ́ọ̀lù tó wáyé, àwọn ará rẹ̀ wọn yóò máa gbókìkí rẹ títí láéláé pẹ̀lú ohun tí ó ṣe yìí. Ó ní ohun tí Messi sọ fún òun lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ àná nìyẹn, tí ó sì hug òun, ó dì mọ́ òun, tí ó sì sọ oríṣiríṣi ọ̀rọ̀ yìí tó jẹ́ ìwúrí fún òun pé òun gbọ́rú ọ̀rọ̀ ilé yìí láti ẹnu ẹni tí ń ṣe Lionel Messi, gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Ẹ wò ó, ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí ìròyìn kan ní àárọ̀ òní. Ẹ jẹ́ ká padà sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United, níbi tí wọ́n ti fi ìdí rẹ̀ múlẹ̀ pé wọ́n tún fìfẹ́ hàn láti ra agbábọ́ọ̀lù ọmọ orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi gẹ́gẹ́ bí ẹni tí ó ṣeéṣe kó máa rọ́pò Casemiro, gẹ́gẹ́ bí òun ti ṣe fẹ́ fi inú ikọ̀ àgbá ó tẹ̀ ti fi inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United sílẹ̀ ní láti lọ darapọ̀ mọ́ ikọ̀ agbábọ́ọ̀lù mìíràn. Ẹni tí wọ́n fẹ́ fi rọ́pò rẹ̀ ni wọ́n ń wá lásìkò yìí, tí wọ́n fi ronú kan ẹni tí ń ṣe balógun lórí pápá fún ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles ti orílẹ̀-èdè Nàìjíríà Wilfred Ndidi, pé ó ṣeéṣe o kò jẹ́ pé òun ló máa gbórí wọlé sínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Oníyàn ṣe wọn lọ́kàá ṣe gbogbo ẹ̀yin tẹ̀fẹ́ bá wa jẹ́, adúpẹ́ lọ́wọ́ yín, àjọṣe wọn ò ní bàjẹ́. Níbi làwọn rí mọ fún ti ìròyìn eré ìdárayá lórí pápá BGI TV. Títí dìgbà mìíràn, àwa làwọn máa ṣe nǹkan nǹkan ṣe wá. Ire o, ẹ̀ka.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, bàbá gbàgede ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.